O. But mo ti dáná lẹ̀ fún ẹ, mi mọ bó ṣe fẹ́ ṣe, mi bá serve ẹ, but mo ṣe ẹ̀fọ́ rírò, mo ti gbé yẹn sínú freezer in case o lè microwave ẹ. Then mo ṣe stew kékeré kan, mo gbé yẹn sórí cooker. There's plantain in case you need to boil it, or rice, anything you want to eat. Màá rí ẹ sàn.
All right. Mo máa ń bọ́dà tí yọ kí lẹ́nu máa èmi náà máa step out láìpẹ́.
Step out lọ́bọ̀?
Mo fẹ́ sáré lọ́rọ̀ yẹn.
Rí ta ni? No, bí mo ṣe ń lọ yìí, máa tiẹ̀ mọ́nu ilé ni. Ah, yes now.
Ṣé o ṣeré ni ó ṣe máa tì mí mọ́nú ilé?
Ẹ náà.
Mo jẹ́ bí puppy kan tó fẹ́ tì mọ́lé tó
Mi ní pé puppy ni ẹ, babe. Àwọn tó ń pè ẹ́ ò dákẹ́. Olóhùn gbàgbọ́ ya. Hey, mi gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn. Bí mo ṣe ń lọ yìí, máa tiẹ̀, darling, máa tiẹ̀ mọ́ inú ilé yìí. Tí bá dé, máa bá ẹ ń bì. Mi ò ní pẹ́ dé now. We'll talk on phone. Like I said, mo ti dáná lẹ̀, ẹ̀fọ́ rírò, ata díndín, rice wà nílé, plantain wà nílé, jollof rice wà ní freezer. Just take anything, eat anything. I'll be right back. Love you.